Ẹ kú déédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àjọ Àmọ̀tẹ́kùn ti gbòde báyìí bẹ̀rẹ̀ sí ní bọ́ sí ìta láti rí pé wọ́n pèsè ètò ààbò láwọn ojúnà ojúnà léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo. Gómìnà Hope Uzodinma ti padà sọ̀rọ̀ báyìí lórí bí àwọn tí ó jẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ àdó olóró léyìí tó dùn gbàmú sí inú ọjà kan tòun tí àwọn èèyàn ti gbẹ́mìí mì lẹ́yìn tí àdó olóró ọ̀hún dún gbàmú. Àwọn tó jẹ́ olùgbé abúlé kan ní olúùlú wa Àbújá ti padà kú báyìí lẹ́yìn ìgbà tí wọ́n já sínú omi kan lẹ́yìn tí wọ́n sá fún àwọn agbésùmọ̀mí. Ó kéré jù ọlọ́pàá bíi mẹ́ta ló ti padà ṣèṣe báyìí lẹ́yìn ìgbà táwọn agbésùmọ̀mí ṣe ìkọlù sí olú iléeṣẹ́ wọn. Pító kan ló ti padà lọ sí ẹ̀wọ̀n ọdún 2 báyìí lẹ́yìn ìgbà tí ilé-ẹjọ́ dá lẹ́bi lórí kíkó owó ìwé sọ̀wédowó léyìí tí ó tó bíi mílíọ̀nù 1 ó lé bíi 6 dọ́là síta léyìí tó jẹ́ wípé ó jẹ́ awúrúju. Bákan náà, nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Murphy ni yóò máa tukọ̀ sí léwájú fún ikọ̀ Super Eagles báyìí nínú aré lẹ́yìn tí wọ́n yóò gbá kojú Algeria. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti tẹ nọ́mbà léyìí tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yìí yẹn fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti gbòde báyìí bẹ̀rẹ̀ sí ní kọ̀wọ́rìn rìndé káàkiri láwọn ojúnà ojúnà léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo láti pèsè ètò ààbò níbẹ̀ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Olóyè Adétúnjì Adélẹ́yẹ, ti fọ̀rọ̀ léde báyìí wípé ikọ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní rìn dé báyìí láwọn ojúnà ojúnà léyìí tó jẹ́ ti ìjọba láti rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò níbẹ̀ gan ló dúró digbí o. Wọ́n pé àwọn gbé ìgbésẹ̀ náà láti rí pé ètò ààbò léyìí tó ń bẹ ní ìlú Ondo túbọ̀ ń le dandan sí ni. Adélẹ́yẹ ló sọ̀rọ̀ náà jáde ní olú iléeṣẹ́ ikọ̀ náà ní àná ní dèédé àkókò tí wọ́n kó àwọn tí wọ́n jẹ́ ọ̀daràn léyìí tó tó bíi 55 níye síta báyìí, tó sì fi hàn àwọn oníròyìn látàrí wípé kí ni àwọn tó jẹ́ ọ̀daràn ọ̀hún ni a gbọ́ wípé wọ́n jẹ́ àjínigbé, afọninílé, tòun ti ẹlòmíì tí ó fi ìyà jẹ àwọn kan, àti olè, tòun ti àwọn tó jẹ́ wípé wọ́n tún jẹ́ àfipá bánilòpọ̀, àti àwọn tó jẹ́ pé wọ́n ń ta ẹlòmíì fún owó níní. A gbọ́ nínú ìrẹ̀lẹ̀ tí wọ́n fi léde wípé lọ́wọ́lọ́wọ́ báyìí iléeṣẹ́ ọ̀hún ti ṣiṣẹ́ báyìí ní gbogbo àwọn ìjọba ìpínlẹ̀ léyìí tí ó wà ní ìjọba ní ìpínlẹ̀ náà láti rí wípé àwọn tó ní ṣe pẹ̀lú ìwà ìgbésùmọ̀mí ni ó tán nílẹ̀ o. Ó tẹ̀wájú ní ọ̀rọ̀ léyìí tó fi léde wípé àwọn ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ báyìí láti rí wípé àwọn tó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ọ̀kadà léyìí tí wọ́n ń bẹ lóde ni wọn kò gbọ́dọ̀ máa rìn lọ́wọ́ alẹ́ mọ́, léyìí tó yẹ pé òfin ọ̀hún ṣì wà síbẹ̀ o. Nínú ìròyìn míì, Gómìnà Hope Uzodinma ti padà sọ̀rọ̀ báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ àdó olóró tó ń dún gbàmú sínú ọjà kan léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Imo, tó sì pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tó sì tún ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ ní ìpínlẹ̀ náà. Gómìnà Hope Uzodinma ti ìpínlẹ̀ Imo ló ti fa padà sọ̀rọ̀ lóṣòdì báyìí wípé ìgbésẹ̀ lẹ́yìn tí àwọn ọmọ ológun gbé láti ju àdó olóró sí ìlú kan tí a mọ̀ sí Èkétutù ní ìjọba ìbílẹ̀ Ọ̀ṣù ní ìpínlẹ̀ náà gbọ́n ló jẹ́ pé ìgbésẹ̀ ọ̀hún ó jẹ́ ìgbésẹ̀ akin o.
Ó ṣàlàyé síwájú sí pé lẹ́yìn ìgbà tó jẹ́ wípé àwọn tí ó jẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n sọ àdó olóró ọ̀hún ní inú òun dùn púpọ̀ púpọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìròyìn kan ti léde tẹ́lẹ̀ rí wípé àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ọ̀pọ̀ àwọn ọmọ ológun tó ti kọ̀ òfurufú nílẹ̀ yìí ló jẹ́ wípé wọ́n lọ sí agbègbè kan tí a mọ̀ sí Èkétutù láti sọ àdó olóró kan sínú ọjà náà. Àgbọ́ pé lẹ́yìn rẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bàjẹ́ níbẹ̀, tó sì jẹ́ wípé àwọn tó tún wà nínú ilé tí wọ́n ń gbé ní agbègbè náà ni wọ́n padà gbẹ́mìí mì o. Lọ́wọ́ kan náà, ẹni tí wọ́n ń ṣe gómìnà náà ni ó ti wá ń sọ̀rọ̀ báyìí o wípé ìgbésẹ̀ tó ń gbé yìí gan ló lẹ́sẹ̀ ńlẹ̀ o. Àwọn kan tó jẹ́ ilé ìjọsìn kan tí a mọ̀ sí Catholic Church ni ó jẹ́ wípé wọ́n ti sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ náà wípé gómìnà ọ̀hún ni ó jẹ́ wípé ó ń gbìyànjú láti pa àwọn tó wà ní ìpínlẹ̀ náà o. Ẹgbẹ́ òṣèlú PDP náà tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà wípé ìgbésẹ̀ léyìí tí gómìnà ọ̀hún gbé ló jẹ́ wípé ó dàbí ìgbésẹ̀ ìgbésùmọ̀mí tí gómìnà ọ̀hún fi hàn àwọn ará ìlú náà. Lọ́wọ́ kan náà, gómìnà náà ló padà wá sọ̀rọ̀ ní àná nílé ìjọba rẹ̀ wípé ìgbésẹ̀ léyìí tí àwọn gbé ọ̀hún ló pọn dandan. Ó pé lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ wọn ológun tí wọ́n fọwọ́ òfin mú agbésùmọ̀mí kan tó jẹ́ pé padà wá jẹ́wọ́ fún àwọn wípé lọ́wọ́ kan náà wípé àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí níṣe ni wọ́n ń ṣe ìbọn ní agbègbè kan léyìí tó wà nínú ọjà Èkẹ́tutù náà. Ó pé lẹ́yìn rẹ̀yìn àwọn rí pé àwọn agbésùmọ̀mí ọ̀hún pọ̀ púpọ̀ púpọ̀, tó sì jẹ́ wípé àfi kí àwọn ju àdó olóró sí àárín wọn. Ó pé lẹ́yìn rẹ̀yìn ni àwọn padà ju àdó olóró sí inú ọjà náà tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì kú. Ó tẹ̀wájú wípé àwọn agbésùmọ̀mí ní àwọn ọmọ ológun pa, kì í ṣe ará ìlú. Ó pé ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ṣetán láti rí pé àwọn ṣe ìrànwọ́ fún àwọn tó yẹ pé wọ́n padà sọ ọjà wọn nù nínú ọjà náà, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó padà sọ ẹ̀mí nù. Nínú ìròyìn míì, àwọn mẹ́ta kan nínú abúlé kan ni wọ́n ti padà kú sínú omi odò kan báyìí lẹ́yìn ìgbà tí àwọn agbésùnmọ̀mí gbìyànjú láti jí wọn gbé lólùlùwà Àbújá. A gbọ́ wípé ó kéré jù àwọn bíi márùn kan léyìí tó jẹ́ wípé ọkùnrin mẹ́rin tó ń ti ìyàwó ilé kan wà ńbẹ̀ níjẹ́ wípé àwọn agbésùnmọ̀mí ń gbìyànjú láti jí gbé ní olúùlúwa Àbújá, tó sì jẹ́ wípé àwọn mẹ́ta ọ̀hún padà gbẹ́mìí mì sínú omi. A gbọ́ wípé àwọn agbésùnmọ̀mí náà tí wọ́n jẹ́ ajínigbé ni wọ́n ṣàdédé ya wọ ìjọba ibì kan léyìí tí a mọ̀ sí Ṣákúnmí ní ìjọba ìbílẹ̀ kan tí a mọ̀ sí Àbájí ní olúùlúwa Àbújá. A gbọ́ wípé Ṣákúmọ̀ ọ̀hún gbọ́dọ̀ jẹ́ pé ó súnmọ́ abúlé kan tí a mọ̀ sí Dákò ní Gàwárà ní Dòbí tí èyí tó wà ní Gwagwalada ní ìpínlẹ̀ náà o. Nínú ìròyìn léyìí tó wà léde báyìí gan ló fi ṣàlàyé wípé ẹni tí í ṣe ọ̀gá àgbà tòun ti adarí fún agbègbè náà, ìyẹn Ṣákúnmí, ìyẹn ti Mohammed Magaji, ló ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni wàhálà náà ṣẹ̀ o ní déédéé aago 11 àárọ̀ àná. Ó pé àwọn márààrún ọ̀hún gan ni wọ́n wà lórí oko tó sì jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ó pé lẹ́yìn ọ̀rẹ̀yìn ni wọ́n ṣàdédé rí àwọn agbésùmọ̀mí lédè pé wọ́n ń bọ̀ láti ìlú kan tó sì fẹ́ ṣe ọ̀ṣẹ́ fún wọn. Ó pé lẹ́sẹ̀kẹsẹ̀ ló jẹ́ wípé àwọn márààrún ọ̀hún gbìyànjú láti wọ ọkọ̀ ojú omi léè jẹ́ pé ó lọ sí ìlú kan tá a mọ̀ sí Dákú, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn ní àkókò tí wọ́n gbìyànjú láti sọdá odò kan tá a mọ̀ sí Gùràrà gan ni ọkọ̀ ojú omi wọn padà lulẹ̀ sínú omi náà tí àwọn márààrún ọ̀hún sì padà wà wọ omi lọ lọ́wọ́ ìsàlẹ̀. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ń gbìyànjú láti yọ wọ́n, ṣùgbọ́n tí wọn ò tí ì rókù ẹnì kankan láàrin àwọn márààrún. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti alága fún ìjọba ìbílẹ̀ náà, ìyẹn Ibrahim Abubakar, ló padà sọ̀rọ̀ wípé òótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn márààrún ọ̀hún ló padà gbẹ́mìí mì wà nínú omi náà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń tagbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti olúluwa Àbújá, ìyẹn Adé Josephine náà kò tí ì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, bó tẹ̀ jẹ́ pé àwọn oníròyìn gbìyànjú láti bá a sọ̀rọ̀. Àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí ni wọ́n ti padà ṣe ọlọ́pàá bíi mẹ́ta léṣe báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Abia o. A gbọ́ wípé ó kéré jù ọlọ́pàá bíi mẹ́ta ló ti padà ṣèṣe báyìí ní àná lẹ́yìn ìgbà tí àwọn agbébọn ṣàdédé ya wọ iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tí ó ń bẹ ní ìpínlẹ̀ Abia náà ní dédé ọwọ́ alẹ́ àná. A gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún òun ló wà ní ìjọ ọ̀nà kan tí a ń pè ní Uzo Akoli ní ìpínlẹ̀ náà o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, a gbọ́ wípé ọlọ́pàá lẹ́yìn tó tó bíi mẹ́ta péré ló ṣèṣe ń bẹ̀ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà Fún iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà ti kọ̀ báyìí láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n tí àwọn kan sọ wípé wọ́n ti gbé àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún lọ sí ilé ìwòsàn láti máa gba ìtọ́jú. Ẹni tí ń ṣe pásítọ̀ kan léyìí tó jẹ́ wípé ó wà nínú ìjọ Rìdíìmù kan ló jẹ́ wípé wọ́n ti padà rán lọ sí ẹ̀wọ̀n ọdún 2 báyìí lórí ìwé sọ̀wédowó ayédèrú kan léyìí tó fi léde. A gbọ́ wípé ilé ẹjọ́ kan léyìí tó fìdí kalẹ̀ sí ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ló ti padà rán ẹnìkan tí a mọ̀ sí Pító Ayọ̀dèjì Olúòkun báyìí lọ sí ẹ̀wọ̀n ọdún 2 báyìí, lẹ́yìn ìgbà tó jẹ́ pé wọ́n fi ẹ̀sùn wípé níṣe ni ó fi ìwé sọ̀wédowó ayédèrú léyìí tó tó mílíọ̀nù 1.6 dọ́là síta, léyìí tó jẹ́ pé ìwé sọ̀wédowó ọ̀hún ni ó jẹ́ ayédèrú. A gbọ́ wípé Olúòkun ọ̀hún ni wọ́n padà fi ẹ̀sùn kan òun tóun ti ilé iṣẹ́ rẹ̀ tí a mọ̀ sí Peak Petroleum báyìí léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. A gbọ́ wípé ẹ̀sùn 6 gan ni wọ́n fi kan àwọn méjèèjì, ṣùgbọ́n tó jẹ́ pé ẹni tí ń ṣe adájọ́ ti ilé ẹjọ́ náà, ìyẹn Olúwatóyìn Táíwò, padà yọ ẹ̀sùn 2 léyìí tó ní ṣe pẹ̀lú wípé à ń jí owó àti àwọn nǹkan míì kúrò. Wọ́n pé ẹ̀sùn 4 ló kù tó jẹ́ pé wọ́n á padà fi kan arákùnrin náà àti ilé iṣẹ́ náà. Wọ́n ní lẹ́yìn rẹ̀yìn wípé ilé ẹjọ́ ọ̀hún padà wípé arákùnrin ọ̀hún jẹ̀bi ẹ̀sùn wípé níṣe ni ó mú òwe sọ̀wédowó léyìí tí ó jẹ́ ayédèrú síta fún àwọn kan láti lọ gba owó ńbẹ̀ o. Wọ́n pé owó ọ̀hún ló tó mílíọ̀nù 1.6 dọ́là nìyí. Àgbọ̀pọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ẹjọ́ ọ̀hún ti padà rán pító ọ̀hún lọ sí ẹ̀wọ̀n ọdún 2 péré, tó sì sọ wípé kí iléeṣẹ́ ọ̀hún san mílíọ̀nù 2 náírà o gẹ́gẹ́ bí owó ìtanràn. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Murphy ni yóò máa tukọ̀ tí yóò sì máa léwájú fún ikọ̀ Super Eagles báyìí nípa gbígbá bọ́ọ̀lù takọ̀ǹgbọ̀ pẹ̀lú ikọ̀ orílẹ̀-èdè Algeria o. Agbábọ́ọ̀lù kan léyìí tí ó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ kan léyìí tó wà ní Faransé, ìyẹn Terem Moffi, ló jẹ́ pé òun ni yóò máa léwájú báyìí fún ikọ̀ Super Eagles ní ìgbà tí wọn yóò máa wàákò pẹ̀lú ààrẹ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ní ọjọ́ Friday pẹ̀lú ikọ̀ Algeria o. A gbọ́ wípé agbábọ́ọ̀lù ọ̀hún ní ojú ọmọ ọdún 23 lọ, léyìí tó jẹ́ wípé ó ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ kan léyìí tí wọ́n ń pè ní Ligue 1 léyìí tó ń bẹ ní orílẹ̀-èdè Faransé. A gbọ́ wípé lẹ́yìn ìgbà tó jẹ́ wípé àwọn agbábọ́ọ̀lù méjì kan, ìyẹn Victor Osimhen tó ń ti Umar Sadiq, ni wọn kò wà lórí pápá báyìí lẹ́yìn ìgbà tó jẹ́ pé àwọn méjèèjì ọ̀hún ti ṣèṣe, tó jẹ́ pé agbábọ́ọ̀lù ọ̀hún ló wá láǹfààní láti wà níwájú léwájú fún àwọn ikọ̀ náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ikọ̀ Super Eagles nìkan ló ti kọ́kọ́ wàá kò pẹ̀lú ikọ̀ kan tí a mọ̀ sí Sao Tome, ló ti jẹ́ wípé ti ikọ̀ Jose Peseiro náà ló padà gbá wọn bíi 10 dondo sáwọn o. Bákan náà sì rí a gbọ́ pé àwọn agbábọ́ọ̀lù bíi Kelechi Iheanacho, Cyriel Dessers àti Godwin Saviour ni wọ́n ti wà lórí pápá báyìí láti máa ṣe ìgbáradì fún ààrẹ náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà pẹ̀lú ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín yẹn. Ó dáa, ká tó máa lọ, ẹgbọ́n àwọn kókó lè tàmú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Àmọ̀tẹ́kùn ti gbòde báyìí láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní pèsè ètò ààbò láwọn ojúnà ojúnà ní ìpínlẹ̀ Ondo. Bákan náà, àmúwá fún yín wípé gómìnà Hope Uzodinma ti padà sọ̀rọ̀ wípé inú òun dùn púpọ̀ púpọ̀ lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ ju àdó olóró léyìí tó dún gbàmú sí inú ọjà kan léyìí tó ń bẹ ní ìlú Imo, tòun ti àwọn èèyàn léyìí tí wọ́n padà farapa gbẹ́mìí mì níbẹ̀. Ó kéré jù àwọn èèyàn mẹ́ta ní abúlé kan léyìí tó ń bẹ lólùlùwà Àbújá ni wọ́n ti padà kú sínú omi báyìí lẹ́yìn ìgbà tí wọ́n sá fún àwọn agbésùmọ̀mí láti má ṣe ìkọlù sí wọn. Àtúmọ̀wá fún yín nínú ìròyìn ààrẹ ìdárayá wípé agbábọ́ọ̀lù Murphy ni yóò máa léwájú báyìí fún ikọ̀ Super Eagles nínú ààrẹ bọ́ọ̀lù léyìí tí wọ́n yóò máa gbá fún ọlọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́ fún pẹ̀lú orílẹ̀-èdè Algeria. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé, ẹ̀ máa yáṣẹ́ o.